Bí mo ṣe ń dé o, mo ti gbé pọ̀npọ́n náà yanran ọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ tí ń ṣe ni létí bí àlà rírọ́, ọ̀rọ̀ tó lè múni lákọ̀ òtútù ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ìbílẹ̀ àti ẹ̀sìn mùsùlùmí ó ti tó àpérò fọ́mọ erinwo. Ẹ súnmọ́ mi níbí kẹtù wá gbọ́ ìyáàlú ọ̀rọ̀. Bàbá kan bẹ̀rẹ̀, a ò ní kánlé ọba o. Bàbá kan gbòdògì, a ò ní kẹ́kù jẹ̀ṣà láyéláyé. Bàbá kẹ́gbọ́n, èèwọ̀ ni, a ò ní kàbúrò rẹ̀. Ẹ gbọ́, bí a ò bá kan bàbá ọmọ, báwo gan la ṣe ń kan ọmọ rẹ̀? Aládé ẹ̀dú ni wọ́n lọ ṣe fá fún. Yóò kẹ́sẹ̀ ọmọ tiẹ̀ sì tí ọpọ́n. Aládé ẹ̀dú ti bàbá ọmọ làṣẹ. Ọmọdé ò ní ṣògùngùn kó má má ní bàbá láyéláyé. Ìbà fún gbogbo oníṣẹ̀ṣe òtítọ́. Ìbà fún gbogbo àgbààgbà nínú ìṣẹ̀ṣe. Gbogbo baba ńlá wo èmi ti rí bà lọ́dọ̀ ẹ̀yin. Àsìkò ìjígìrì ló dé làkífà fi wá mórin kọ ẹbọra ọmọ tí ń gbórí afẹ́fẹ́ takò àṣebí ẹbí tí ọ̀rọ̀ wọn ò jáfàyà lulẹ̀ gbì. Adéifá, okú oríire o, okú àjàbọ̀, bẹ́ẹ̀ lọmọ akin ṣe. Adéifá ọmọ ẹjọ́ lé ìwàlẹ̀sìn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n pọ́n kuku tí wọ́n pọ́n kẹ̀kẹ́ ládé Ifá ti fi sú ọtí mu. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà tí wọ́n yanjú ọ̀rọ̀ náà. Gbogbo oníṣẹ̀ṣe, mo kí yín kú rọ̀jú. Ìwà ìrẹ̀lẹ̀ ní fáfi kọ́ wa. Ìran oníṣẹ̀ṣe ò ní jagun bí ẹrú. Ìran oníṣẹ̀ṣe kì í fàjọ̀gbọ̀n. Ifá is a religion of peace and unity lè bó wí. Ifá gangan lẹ̀sìn àlàáfíà. Kárí ká ṣe bí n pé àrí o, àní ká gbọ́ ká ṣe bí n pé àgbọ̀. Olódùmarè ń bẹ tí ń wo gbogbo ayé. Bàbá mi àwòdì òkè tí mo wọn ayé ń dánwò nísàlẹ̀. Ẹlẹ́sìn mùsùlùmí tó bá gbọ́n kò ní bá wọn kọjú ìjà sí oníṣẹ̀ṣe, nítorí àjọṣepọ̀ àti ìjọra ń bẹ láàrin baba ńlá wo òtítọ́ àtàlálùfáà òdodo. Àwọn àgbààgbà malé lọ́rọ̀ yíyé. Ó dá mi lójú gbangba, tẹ́ ẹ bá gbọ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Àwọn tó ní ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀sìn mùsùlùmí, wọ́n sì ń bọ̀wọ̀ fún Ifá nígbà gbogbo lọ́jọ́ ayé wọn gbogbo. Àwọn aláàbọ̀ ẹ̀kọ́, òpònú ọ̀dẹ̀ dìndìnrìn ènìyàn ni wọ́n da ẹ̀sìn mùsùlùmí rú tí wọ́n sì ń fẹnu tẹ́ńbẹ́lú Ifá. Wọ́n ní Ifá ò mọ geography, wọ́n ní kò sí Ifá mọ́ nílé ayé, wọ́n ní ẹ̀sìn ìṣẹ̀ṣe kò ní dúró nílùú Ìlọrin. Ẹ̀yin dìgbòlugi ènìyàn. Tó akífà kan òdodo, wọ́n ti da ọ̀rọ̀ mi wà kọ̀nà. Wọ́n ti ní ká dá ọ̀rọ̀ ọ̀hún náà lé ló jẹ́ kí n ṣe lóní ṣókí báwọn. Ṣùgbọ́n kí n tó lọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹnu tẹ́ńbẹ́lú Ifá, gbogbo èèyàn tí ń bẹnu àtẹ́lù ṣẹ̀ṣe Yorùbá, ǹjẹ́ yín mọ̀ pé igbó rere là ń bá yèyé egúngún, ọ̀dàn rere là ń bá ìyá òrìṣà, ìta gbangba là ń bá yèyé òṣòròǹgà? Tó bá jẹ́ báwọn ni, gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹnu tẹ́ńbẹ́lú ìṣẹ̀ṣe, tẹ̀ ń bẹnu àtẹ́lù Ifá, ó tó gẹ́gẹ́ kí Olódùmarè ò dá wọn lẹ́jọ́. Ilẹ̀ tútù ayọ̀ wọn bọ̀rọ̀bọ̀rọ̀ nífà wí dífá fún pẹ́pẹ́yẹ eléyìí tí wọ́n ní iṣẹ́ kíni yóò máa ṣe. Ó ní òwò ha ní òun yóò máa ṣe. Ó tó gẹ́gẹ́ kọ́rọ̀ hàhà ó máa gbẹnu gbogbo àwọn ọ̀tá ìṣẹ̀ṣe. Ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àdúrà mi. Fátósìn Akéwì kí Fákàndodo ni mò ń jẹ́. Ẹ̀jẹ̀ àtẹ̀mí Ọ̀rúnmìlà rèé tí ò ṣeé fìjà lọ, ìpadàbọ̀ Àgbọnnìrègún rèé tí ò ṣeé dìgbòlù. Ẹ̀sìn ìbílẹ̀ lẹ̀sìn àkọ́kọ́, tẹ́ ẹ bá gbọ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀.